Ènìyàn ò sunwọ̀n láàyè, lọ́jọ́ tá a bá kú là á dèrè. Voice note ikú tó pa Mohbad ti leak out o. Zlatan ó ti jáde sọ̀rọ̀ lórí ikú tó pa Mohbad pẹ̀lú Sam Larry. Ah, ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí. Lóòótọ́ ni pé iyán 20 ọdún a sì máa gbóná fẹlifẹli, kódà a máa jóni lọ́wọ́. Ṣé bí gbogbo wa náà la mọ̀ bí oríṣiríṣi àwọn àṣírí ṣe ń tú jáde lórí ta ló pa Mohbad gan-an. Sam Larry tí gbogbo wa sì ń rò wípé òun ló pa Mohbad torí pé ó ń bully Mohbad nígbà tí Mohbad wà láyé. Sam Larry ti lọ sí kóòtù o, ó sì ti win ní case, ó ti win ọ̀pọ̀lọpọ̀ case lórí ikú tó pa Mohbad. Ṣùgbọ́n o, òkú tí wọ́n sin ẹsẹ̀ rèé níta yìí. Ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí Zlatan Ìbílẹ̀ tó sọ nípa àṣírí ikú tó pa Mohbad. Àrí ìgbọ́dọ̀ wí ìkànnmú ò bá lé. Ẹ wò ó, ẹ tún gbọ́ àwọn àṣírí míì nínú fọ́nrán yìí. Ẹ má gbàgbé láti click subscribe button, ẹ bá ń like, ẹ wá rí i dájú pé ẹ drop comment yín, kẹ́ ẹ sì share kó délé kó dóko dáadáa. Ta ló pa Mohbad? Àbí kí n pé ta lẹ́yìn rò pé ó pa Mohbad gan? Ó yá, ẹ jẹ́ ká tún jọ pọ̀.
Gbogbo eléyìí ti sú mi o. Zlatan só ní ẹ̀pù mi wà bẹ́ẹ̀ jọ ẹ̀mí ìfọwọ́kọmọdé mi ṣe kankan náà.
Ó yé mi, ó yé mi, bọ́ ẹ̀wọ̀n pé tẹ́ delicate ẹ̀ mo ti sọ fún yín, ẹ jẹ́ ẹ̀yin ẹ máa sọ, ẹ máa give press ni, like èmi náà ṣọ́ra mi, mo ṣọ́ra mi.
Mo mọ̀ pé òun ṣọ́ra mi ìfẹ́ anything tó máa stay ní wọ. Ṣé ó kàn lè sọ fún wọn wà ń bẹ̀ ń jọ yẹn? Wọ́n náà rí gbogbo pàṣẹ tí ń pàṣẹ, gbogbo wàhálà ti ṣe jọ yẹn pé k'anybody má jà ọ̀ọ́dẹ̀ jà. Ó issue ní fídíò náà issue tẹ̀ ọ̀gbẹ́ anybody tó fọwọ́ kan anybody níbo ló ti wá lọ́rùn.
Ẹ̀gbọ́n, tí bá ti sọ yẹn, màá máa ṣàlàyé lọ ní o. Ẹ ṣáà mọ ìgbèrè sí táyà ọmọ ní pé kí wọ́n máa ẹ mọ̀ ó máa ó ti di mo fẹ́ ìbọn búra mi. Tó bá yẹ kó mo fẹ́ sọ̀rọ̀ ni nǹkan tó kàn mí, màmá dá sí, mo dá sí nǹkan tó kàn mí over 2 years báyìí, mi ò sọ̀rọ̀ Last time tí mo tá mi sick tí mo sọ̀rọ̀ online, mi mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lọ́la ọlá Olúwa ni Olúwa fi wà ó ti sọ àti gbẹ́rẹ́ trauma ẹ̀ ń worry mi.
Mo fẹ́ dá sí.
Mi ò tí post kan tó kàn mí láti jọ ẹ̀gbọ́n mi lè bá fún yín. Mo máa ń lọ lórí lọ mo láti sọ nǹkan tó kó tó pamọ́ ẹ̀, mi ò lè ìjọ ti sọ oríṣiríṣi. Mo wà ní ṣò kí wọ́n lọ máa rojọ́, kí wọ́n máa gbúdọ̀ mi síta pé daddy mi ti kìlọ̀ fún mummy mi ti kìlọ̀ fún mi pé.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ó kàn lọ bọ́ sí wrong time ni.
Ọlọ́run.
Wrong time lélẹ̀, mi ò lè pa á fún yín, mi ò lè understand. Àwọn cashier ti pè mí gan, mo sọ fún pé David ti pè mí, mo sọ pé ìjọ yẹn wọ́n náà pé sí understand pé sábà wà bẹ́ẹ̀ like.
Kí ni David sọ?
Àgbọn òkú kan bí mo sọ fún pé àwọn abẹ́ pé kò pé ọdún pé Sam Larry tiẹ̀ tún pé mi lẹ́jọ́ ẹ̀ pé Sam Larry ò
Mi ì fọwọ́ mi kàn, mi ì fọwọ́ mi ṣe kankan, kò sẹ́ni tó fọwọ́ pẹ́yàn.
Ọkọ̀ wa gé bẹ́ẹ̀ ṣe tó gé bẹ́ẹ̀. That's a very delicate àwọn media olóyè burúkú ni wọ́n. Like ìtẹ́ náà lèmi náà ṣáà ìgbé ṣe àìkí mo fẹ́ sọ̀rọ̀ lẹ́ pé ọmọ àfọwọ́ máa bì náà gbé.
Kí ni ó bí wa sọ? Ṣé kò sọ̀rọ̀ kan ṣá? Ẹni ẹlẹ́ni tó like mi, tó fẹ́ràn mi.
Mo ṣàlàyé wọn ẹ tó ẹ̀gbọ́n ṣì mi sọ nǹkan mi mo lè pa ọ̀nà láì mo lè tó máa síbẹ̀. Mo sọ fún ìsọfún mi àti láti mi lára pa kò sẹ́ni tó fẹ́ gbọ́ tó yẹ narrative tó lọ́ta, narrative ọ̀tọ̀ ni wọ́n tún gbé picture tó wọ́n tún wá sí oríṣiríṣi ó lè pa.
Àmúlà ìdúró 2 hours, múlá ìdúró 2 hours, àyí jàmúlà tá à ń ṣeré. Ó lóun máa dàgbọ́n, ó máa ṣe kinní yẹn sìn. Ó lóun máa ṣe ń sìn.
Tí tó gé bẹ́ẹ̀, that's a very delicate àwọn media olóyè burúkú ni wọ́n. Like ìtẹ́ náà lèmi náà ṣáà ìgbé ṣe àìkí mo fẹ́ sọ̀rọ̀ lẹ́ pé ọmọ àfọwọ́ máa bì náà gbé.
Kí ni ó bí wa sọ? Ṣé kò sọ̀rọ̀ kan ṣá? Ẹni ẹlẹ́ni tó like mi, tó fẹ́ràn mi.
Mo ṣàlàyé wọn ẹ tó ẹ̀gbọ́n ṣì mi sọ nǹkan mi mo lè pa ọ̀nà láì mo lè tó máa síbẹ̀. Mo sọ fún ìsọfún mi àti láti mi lára pa kò sẹ́ni tó fẹ́ gbọ́ tó yẹ narrative tó lọ́ta, narrative ọ̀tọ̀ ni wọ́n tún gbé picture tó wọ́n tún wá sí oríṣiríṣi ó lè pa.
Àmúlà ìdúró 2 hours, múlá ìdúró 2 hours, àyí jàmúlà tá à ń ṣeré.
Ó lóun máa dáàbò, ó máa ṣe kinní yẹn sìn. Ó lóun máa ṣe ń sìn.
Ìgbà tí mo trust mi gan, mi ò fẹ́ gbé call anybody mọ̀, kí anybody má lọ record ohùn mi.
Bẹ́ẹ̀ni.
Mo ṣọ́ra, mo tẹ̀ sọ gbogbo tó pè mí, mi ò sọ̀rọ̀, mo mọ̀ pé ẹ̀yin mi ò lè máa mo ti kí anybody má lọ máa tape ohùn olú ẹ̀.
No, kò sí nǹkan tó èmi gan mo ti kó lórí WhatsApp yẹn ni wọ́n máa lò yẹn, wọ́n ti fẹ́ bú mi pa.
Mo kọ́kọ́ tiẹ̀ lọ sílé náírà báyìí sí, mi ò mọ̀ bí tó nàbí fake video.
Ọ fake video ní ọ̀lẹ́ lọ́nà lè náà lọ́wọ́ rẹ̀.
Kí ni ọ̀rọ̀ ń lọ fà, ń lọ fà jù, ń lọ fà.
Eyọ lọ, eyọ lọ, ẹni tí ó jẹ gbì kò lè kú gbì. Ọlọ́run yínú mi. Ọlọ́run yínú mi bọ̀, kò sí problem ṣàwọn apẹ̀rẹ̀ àtàmì bọ̀. Èmi kàn gbé bí wàá lè help mi kò kàn sọ̀rọ̀ síta bọ̀mí náà tí wọ́n á rí sí pé ah.
Mi ò ṣe ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí mo kàn lè ṣe ẹni tó bá jẹ́ pé mo lè sọ̀rọ̀ ni àti nǹkan tó kàn mí, máa ti máa dá sí, máa ti máa kọ kí ni máa ti máa kọ bá ètò. Mi ò dá sí kankan, ẹ̀gbọ́n, mi ò dá sí kankan. Àti mi ṣe àmì nǹkan orí mi pamọ́ tí àwọn ìyá mi wà, mo ní mi ò bó ti yá àti bàbá tó bí mi rí bí mo ṣe wà yìí.
Normal.
Mo lè bá wọn gbé, mi ò sọ, mo ń sọ yàrá mi ṣe ẹ̀gbọ́n social media mi ti mo ti wà bẹ̀ for a while, mo rò pé àwọn ó burú gan.
Ó burú.
Ọkọ̀ ọ̀rọ̀ dé, ọkọ̀ dé ibi tó ti wọlé yẹn. Àwọn èèyàn ti bínú lọ.
Ìwé òyìnbó ibi títí wọlé gan ṣé àmọ́ gbọ́ pé akẹ́nibọ̀dì dìde gàtà fílẹ̀ ilẹ̀ mi ìdẹ́fọwọ́ kàn lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti wọ mọ́tò ẹ̀. Bọ̀ ó yọ́ lọ́n ṣá, ó yọ́ lọ́n, kò sí èrè, máa pè ẹ́, máa pè ó ṣe gan.
Now, for those of you that don't understand Yoruba, let me give you a little summary. But please tell people that understand Yoruba to explain this thing for you. Now, there you go know say Zlatan no try at all. At all. Now, Sam Larry says, "Zlatan, won't you help me? Tell the world what happened." Zlatan say, "Ah, this is very delicate too. That Sam Larry should go and give a press release instead." Then he now told Zlatan that say everything that happened, go and say everything that happened. Zlatan kept on dodging the topic. Next thing, he said, Zlatan now said that his parent told him that he should keep mute. Say him parents tell am say make him no talk. So him dey stay away from the thing. Zlatan now went further. If you listen to it to a point, he now said, he now highlighted that the video was cut out. That why they cut the video. Say the media are trying to use it for their own narrative. Now, my question is this. What would it have taken from Zlatan to just say what happened so that we go quickly dey go to wetin kpai the boy? Do you understand? When I talk about DNA, did anybody bring any other solution apart from that suggestion wey I make? They say they don do investigation, they don do investigation. They did not do investigation to bring a result. They did an investigation so that the case could go down. They wan low the case. All those things they were doing were lies. Lies. Somebody dey somewhere, dey push narrative. People wey dey benefit, dey benefit. People wey gather agenda, dey gather agenda. And I bring Sam Larry back. I dey ask am question, unedited. Unedited. One thing they no edit. They no make am look fine. But still on still, they say, "Why did he bring it back? Now this one make me no like Very Dark Man." What do you think I want to use your like for? What I want your like do? Abi na who dey find your like? Abi una dey mad? I look like who dey like your like? This boy have not been buried, for crying out loud. He has not been buried. His spirit dey waka everywhere because he never get justice. Zlatan, if you be man enough and you know say you want justice for this boy, come out and talk. You know what happened in that video. Why did you not say it? Or probably maybe because you wanted these people to go down. Maybe. Or maybe you didn't want justice for the boy. And guess what? I heard that na two of una go that show for Ikorodu that night. You were there. But you just jejely comot yourself. Why? A lot of you knew something, but you hid it. And this is what you want, make the case just go down like that. E no go end o. E no go end.
I wish say dem fit carry Wunmi come sit down my front. As Sam Larry come yesterday, make dem bring Wunmi come. Make dem bring everybody wey dey involved for that case that period. Make dem bring the truth go comot. No be all those fake fake podcasts where they dey go. Those lie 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 podcasts where they go sit down, they go arrange wetin they wan talk. Did you see me with a pen and a paper yesterday with Sam Larry? From heart, I dey ask am straight. Make dem bring anybody come. No pen and paper. We all saw what happened. Whoever bullied him go comot. Bully, yes, I no dey talk. And you want justice, you say, why did that man bring am back? Fake. That's what you people are. You're gonna learn, and you all will learn the hard way. Don't play. Rubbish.
Ṣe bẹ́ẹ̀ ti gbọ́, òótọ́ ti wá wọ́n lọ́jà bíi mi eégún, irọ́ ló kù tá à ń pọ́n léwé. Zlatan pé wọ́n ní tóun bá sọ̀rọ̀ òun ó pẹ̀jẹ̀ lẹ́nu. Ta ló ń tún dúnkokò mọ́ Zlatan pé tó bá sòótọ́ yóò pọ̀ ẹ̀jẹ̀ kú? Ẹ rí wípé ejò lọ́wọ́ nú, ó deep gan ni o. Àmọ́ ní tí mo mọ̀ tó dá mi lójú gbangba ni pé bó pẹ́ títí bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan báyìí lóòótọ́ ò lè bá. Ẹni tó sì tafà sókè ni tó yí dóborí bọ́ba yóò rí ẹ gbọ́, ṣé tọ̀run ò máa wò ó. Ẹ má gbàgbé, ẹ drop comment yín sábẹ́ comment section fídíò yìí. Bó o ló ti rí lọ́kàn yín, kí lẹ rí sí gbogbo ọ̀rọ̀ wùrùnwùrùn tí ń ṣẹlẹ̀ yìí? Ẹ wo gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí ìkànnì yìí, ẹ kú ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run.